Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọwọ́ ọba tó pọ̀ nípa tí agbára, gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ ńlá tó fún wa ní àárọ̀ yìí. Agbóga fún orí ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Agbóga fọwọ́ àánú ńlá àtọwọ́ agbára ìwọ Ọlọ́run. Àyìn lókun fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe àti tó ti parí lórí ayé wa, fún tí ìwọ Ọlọ́run dáwọ́lé. Agbóga fọwọ́ àánú àtọwọ́ ògo ìwọ Ọlọ́run lórúkọ Jésù. Olúwa gbọpẹ́ wa. Ìwọ bàbá, agbójú wa sókè sí ọ láàárọ̀ yìí. Ìwọ Ọlọ́run lórí ìtẹ́ àánú, Olúwa bá wa pàdé. Ẹ̀mí mímọ́ lónìí lórúkọ Jésù náwó agbára. Ẹ̀mí mímọ́ lónìí lórúkọ Jésù náwó ìṣẹ́gun. Ẹ̀mí mímọ́ lónìí lórúkọ Jésù náwó ìdáǹdè. Ẹ̀mí mímọ́ lónìí lórúkọ Jésù járí ọ. Oníṣẹ́ ní ọ lórúkọ Jésù járí ọ. Mo tó ní gbogbo agbára lórúkọ Jésù járí ọ. Olúwa ná agbára jáde nínú ayé ẹnì kankan lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ná agbára jáde nínú ilé ẹnì kankan lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa ná agbára jáde. Olúwa bá ogun wí, gbé ọ̀tá mì. Bàbá, gbogbo ohun tá a bá sọ láàárọ̀ yìí lórúkọ Jésù, jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run. Ní ìparí ohun gbogbo, jẹ́ ká fi gbogbo ògo fún àti gbogbo ọlá ńlá láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, nínú ọkàn rẹ, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga sẹ́. Fẹ́ kó yin Ọlọ́run tó pọ̀ nípa àti agbára yìí. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, fẹ́ kó gbogbo ògo fún. Ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ lórí ayé rẹ, mo fẹ́ kó yìn ín. Jésù ló mà ní gbogbo agbára. Fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kó gbogbo ìyìn fún. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó fi wòkù kó borí ayé rẹ. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Olúwa mà ṣeun fún ohun tó ń ṣe lórí ayé mi. Olúwa mà ṣeun fún ohun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi. Olúwa mà ṣeun fún ohun tó ń ṣe nínú iṣẹ́ mi gbogbo. Olúwa mà ṣe fún ohun tó ń ṣe nínú ìdáwọ́lé mi gbogbo. Mo fẹ́ kó fi gbogbo ògo fún. Mo fẹ́ kó fi gbogbo ìyìn sí. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó gbéga sẹ́pọ̀ Ọlọ́run mà ṣeun. Jésù ṣe. Alágbára ńlá ó mà ṣe é. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe lórí ayé mi sẹ́. Mo yìn ọ́ fún ìdáwọ́lé rẹ lórí ayé mi. Mo fẹ́ fún ohun tó ṣe nínú ayé mi lónìí. Ọmọ Ọlọ́run, ò bá gbé Jésù yìí ga. Ò bá yìn ín, ò bá fi gbogbo ògo fún pátápátá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí láàárọ̀ yìí. Má dẹ̀ gbàgbé láti pọ̀ mọ́ ẹnìkejì wa lọ́dún yìí. Má gbàgbé o. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Bàbá. Óyá, ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí Yẹ o Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé, kábíyèsí, orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ṣebí ìwọ nìkan ni ìyẹ o kábíyèsí mi. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Bóyá ìwọ nìkan ni ìyẹ o Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mọ̀ ṣeun. Ọlọ́run mọ̀ ṣeun fún ìgbàlà ọkàn mi gbogbo. Ọlọ́run mọ̀ ṣe láàárọ̀ yìí. Jésù ṣe o. Jésù mọ̀ ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yín. Kò gbowó kò gbòbí fóun tó ṣe láàárọ̀ inú ayé rẹ̀. Bóyá ń bá fún lówó ṣẹ́. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, màá fi, màá fi kábíyèsí, màá fi yìn fún Jésù. Ó ṣé o, béèrè ìrànlọ́wọ́ mìíràn mi bí kò ṣe yín. Kò gbowó kò gbowó bí bóyá ń bá fún lówó sẹ́. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní máa fi, máa fi, máa fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe ìyìn. Ohun tó ṣe kò gbowó kò gbòbí bàbá bóyá ń bá fún lówó ṣẹ́ o. Máa fi, máa fi, Bàbá máa fi dúpẹ́, máa fi fún Jésù. A kò gbèrè ìrànlọ́wọ́ mi bí kò ṣe yìnyín. A kò gbowó kò gbòbí bàbá kò rí àwọn gbà olówó. Máa fi fún Jésù tó gbà mí là. Àwọn Ọlọ́run, sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi lónìí, kó ṣàánú fún mi. Ọlọ́run, gbogbo àṣírí mi gbogbo, dáríjì mi lónìí, jẹ́ kí n rí àánú gbà. Ẹni tó lọ wájú Ọlọ́run tó rí àánú gbà, oore ọ̀fẹ́ ńlá ni o. Sọ fún Ọlọ́run, Ọlọ́run lónìí, Olúwa ṣàánú fún mi. Olúwa lónìí, jẹ́ n rí àánú gbà. Ọwọ́ àánú Ọlọ́run wọ ayé mi wá lónìí, tọ̀ mí wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé mi, wọnú ọ̀nà mi. Ọwọ́ àánú Ọlọ́run wọnú iṣẹ́ mi wá, wọnú ayé àwọn ọmọ mi. Olúwa jọ̀ọ́ jẹ́ n rí àánú gbà. Olúwa, mo fẹ́ rí àánú gbà lónìí o. Fẹ́ kó o ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí, kójú má bàa tì mí. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí, kójú má bàa tì mí. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí, kójú má bàa tì mí. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí, kójú má bàa tì mí. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí, káyé má bàa kẹ́gàn mi sẹ́. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí, kí ọ̀rọ̀ mi kó lè dayọ̀ láyé. Orúkọ Jésù, sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ. Ẹ má jẹ́ n ráàánú gbà. Ẹ má jẹ́ n ráàánú gbà. Ẹ má jẹ́ n ráàánú gbà. Lórí ọmọ, jẹ́ n ráàánú gbà. Lórí iṣẹ́ mi, jẹ́ n ráàánú gbà. Nínú ìrìn àjò mi lórílẹ̀‐èdè, jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù dáadáa kó ṣàánú fún ọ. Ó yá, sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa jẹ́ n rí gbà lónìí. Ọwọ́ àánú ńlá jẹ́ n rí. Ọwọ́ àánú agbára jẹ́ n rí. Ọwọ́ àánú orí ọ̀fẹ́ jẹ́ n rí. Láàárọ̀ yìí, jẹ́ n rí àánú rẹ̀. Ṣàánú fún mi, bàbá. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi, bàbá. Gbàdúrà sẹ́kọ́ Ọlọ́run kó ṣàánú fún ọ. Kí àánú Ọlọ́run kó tọ́ ayé rẹ wá, kójú má bàa tì ọ́. Porúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa jẹ́ kí n rí àánú orí ọ̀fẹ́ rẹ gbà. Ó yá, gbàdúrà láàárọ̀ yìí. Jẹ́ n rí àánú gbà, Ọlọ́run. Fi àánú bí ayé mi wò. Olúwa fi àánú bí ọ̀nà mi wò. Olúwa fi àánú bẹ̀ iṣẹ́ mi wò. Olúwa fi àánú bí ayé mi wò. O bá gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ọwọ́ àánú ni mò ń fẹ́, Ọlọ́run aláyé. Jẹ́ n rí àánú ńlá gbà lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ní ìrìn àjò mi láyé, ẹ ṣàánú fún mi. Lórí àwọn ọmọ mi, ẹ ṣàánú fún mi. Màmá Yorùbá, gbàdúrà lórí ọmọ rẹ kó ṣàánú fún ọ. Lórí ọmọ rẹ kó ṣàánú fún ọ. Lórí ayé rẹ kó ṣàánú fún ọ. Gbàdúrà, Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú gbà. Mo pè ọ́ láàánú fún àánú. Mo pè ọ́ fún àánú Ọlọ́run alààyè lónìí. Jẹ́ n ráàánú rẹ gbà. Ẹ má ṣàánú fún mi. Jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú gbà. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú rẹ gbà. Ọwọ́ oore ọ̀fẹ́ kó kàn mí. Orúkọ Jésù, ọwọ́ kàn mí. Ọwọ́ oore ọ̀fẹ́ kó kàn mí. Ọwọ́ àánú kó kàn mí. Orúkọ Jésù, makaliada ushakaliada morote kẹfìlẹ́dọ̀ ọ̀sátayaba. Ọwọ́ àánú kó kan ayé rẹ sẹ́. Ọwọ́ àánú kó kan ọ̀nà rẹ. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ìwọ ayé mi, gbà àánú Ọlọ́run. Ìwọ iṣẹ́ mi, gbà àánú. Ìwọ orí mi, gbà á. Ojúmọ́jò tì mí, ṣàánú fún mi. Orúkọ Jésù, màséde bokumbalaba ó ṣàkàlàbà. Ọmọ Ọlọ́run, ò bá gbàdúrà láàárọ̀ ìkọlọ́run kó ṣàánú fún ọ. Kí ayé rẹ kó lè gba dídára. Orúkọ Jésù, kí ayé rẹ kó lè gba àyáná. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣàánú fún ọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n ráàánú gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n ráàánú gbà.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n ráàánú gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù, kó ogun ọ̀run jẹ́ kó ráàánú gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n ráàánú gbà. Gbàdúrà sẹ́ lórúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù, Olúwa, jẹ́ n ráàánú gbà. Láàárọ̀ yìí, jẹ́ n ráàánú gbà. Ní orúkọ Jésù. Nàkálíbà uṣakatayabo mazute kelebo sutayaba. Àní gbàdúrà bí tó wà sẹ́. Jẹ́ n ráàánú gbà. Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò. Lórúkọ Jésù, fàánú bẹ̀ ọ̀nà mi wò. Olúwa, fi àánú bẹ̀ mí wò lónìí. Olúwa, fi àánú bẹ̀ iṣẹ́ mi wò. Orúkọ Jésù dáadáa. Ẹ má ṣàánú fún mi, má jòjú tì mí. Ẹ má ṣàánú fún ayé mi, má jòjú tì mí. Ẹ má ṣàánú lórí iṣẹ́ mi, má jòjú tì mí. Ẹ má ṣàánú lórúkọ Jésù. Màtólì kàtàyàbá masototole kàtàyàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbójú sókè sí ọ, ó yá, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Ó yá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Ó yá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́. Ó yá, gbàdúrà sẹ́. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́. Ta ló ń wò? Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́. Óyá, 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 mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ sẹ́, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́. Ó yá, gbàdúrà láàárọ̀ iṣẹ́. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, bàbá, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ ọba tó dá mi. Agbójú sókè sí ọ, àpáta ayérayé, bàbá mi, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́. Ó ṣàánú fún ayé rẹ̀. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Óyá, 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 lórúkọ Jésù. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, bàbá, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ tó dá mi. Óyá, óyá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Óyá, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ lórúkọ Jésù. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀. Óyá, gbàdúrà sẹ́. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Óyá, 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 lórúkọ Jésù. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, bàbá, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ tó kó ràn ayé rẹ lọ́wọ́. Mo gbójú sókè sí ọ. Ayàdà bàbá àṣìdàbàkọ́bà. Óyá, óyá, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́ tó mú lé ọ lọ́wọ́ láàárọ̀ yìí. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́ tó dá. Bàbá mímọ́ màsíra wúrà kúkà fàyàbà. Ó ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́ tó dá mi. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́. Ó yá, kó ṣàánú fún ayé rẹ̀. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ lórí ọmọọṣẹ́, bàbá mi máa ń lọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ lórí iṣẹ́ tó wá, lórí ààrẹ o. Ìrànlọ́wọ́ mi bẹ lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó rí gbàṣẹ́. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Bàbá mi máa ìrànlọ́wọ́ mi bẹ. Brakata yababo Ṣìkàkàbàyà. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀. Ó ní kó ran ayé rẹ lọ́wọ́ ṣẹ́. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀. Ó ní kó ran ayé rẹ lọ́wọ́ ṣẹ́. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Ó yá, ó yá, ó yá, ìrànlọ́wọ́ mi bẹ. Màyádà bàbá ó ṣe kálá bàbá. Ìrànlọ́wọ́ ayé mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Ó yá, ó yá, ó yá, ìrànlọ́wọ́ mi bẹ. Ó yá, kó ran ayé rẹ lọ́wọ́ ṣẹ́ lórúkọ Jésù. Lọ́dọ̀ ọba tó dá mi. Ó yá, ó yá, ìrànlọ́wọ́ rẹ lọ́dọ̀ ọba tó dá mi. Ẹ porúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ ayé mi sẹ́. Bá a pọ̀ tá alẹ́ ni mọ́ dẹ̀yìn lẹ́nu mọ́. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Mo gbójú mi sókè sí ìwọ Ọlọ́run. Ìwọ ìrànlọ́wọ́ tí kìí ṣá. Ìwọ ìrànlọ́wọ́ tí ń gba ayé ẹni lọ́wọ́ ìyà. Ìwọ ìrànlọ́wọ́ tí ń gba ìran lọ́wọ́ ìyà. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi ṣẹ́. Mo gbójú mi sókè sí ọ. Èmi ò mọ bí tí wọ́n tún ń wò. Sọ fún Ọlọ́run, ìwọ ni mo gbójú mi sókè sí. Ìwọ ìrànlọ́wọ́ dìde. Olúwa jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Tí ìrànlọ́wọ́ bá dìde, ìwọ wá gán mọ̀ pé ìrànlọ́wọ́ dìde. Tí ìrànlọ́wọ́ bá wọnú ọ̀rọ̀ rẹ lọ́wọ́, ìwọ gán mọ̀ pé ìrànlọ́wọ́ dé. Olúwa, mo gbójú mi sókè sí ọ. Ìwọ ìrànlọ́wọ́ lórúkọ Jésù tí ń dojú ti ayé ẹni. Ìwọ ìrànlọ́wọ́ tí ń fún ayé ẹni láṣeyọrí. Ìwọ ìrànlọ́wọ́ tí ń gbé ayé ẹni ga. Ẹ pọ orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, ìwọ ìrànlọ́wọ́ dìde fún mi ní gbogbo ọ̀nà ayé mi sẹ́. Mo gbójú mi sókè sí ọ. Olúwa, ìrànlọ́wọ́ mi jọ̀ọ́ dìde. Ìrànlọ́wọ́ mi jọ̀ọ́ dé lónìí. Ìwọ ìrànlọ́wọ́ mi jọ̀ọ́ dé láàárọ̀ yìí. Olúwa, fi ìrànlọ́wọ́ fún mi. Màtúlàbàkútàyàbà. Ó dẹ́gírí tèmi ṣiṣẹ́. Ó dẹ́ kó rí tiẹ̀ músẹ́. Ìwọ ìrànlọ́wọ́ jáde wá. Ní ngalaba ó ṣàkàtàyàbà. Gbàdúrà mi tó wà. Ìwọ ìrànlọ́wọ́ máa bọ̀. Ó yá, ó yá, mo gbójú sókè sí ọ láàárọ̀ yìí. Ìwọ ìrànlọ́wọ́ máa bọ̀. Ní wéréwéré, ní kíákíá. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Lórúkọ Jésù, mo gbójú sókè sí ọ. Ìwọ ìrànlọ́wọ́ tí kì í dojú ti ayé ẹni. Máa bọ̀, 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 dìde fún ayé mi láàárọ̀ yìí. Lórúkọ Jésù, Makaria Usatayaba. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé mi láàárọ̀ yìí. Ratikapaliababo shatayaba. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé mi láàárọ̀ yìí. Ẹni kò gbàdúrà kí ìrànlọ́wọ́ ayé rẹ kó dé kankan. Kí aṣọ ẹ̀gàn kó fàya dànù. Ní orúkọ Jésù, kí ìrànlọ́wọ́ kó dìde. Ní orúkọ Jésù, kí ìtìjú rẹ àti ẹ̀gàn rẹ kó dópin pátápátá. Ìwọ ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ìwọ ọ̀nà àbáyọ mi fún bíbí ògo mi. Ìwọ ọ̀nà àbáyọ mi fún fi àṣeyọrí mi. Ẹ má begin to kó bẹ̀rẹ̀, ẹ má là lónìí. Await your fulfillment and await your glory. Ọ̀nà àbáyọ rẹ fún bí àṣeyọrí rẹ sẹ́. Ọ̀nà àbáyọ rẹ fún bí ògo, ẹ̀mí má là lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, ó yá, là lónìí fún mi. Ọ̀nà àbáyọ mi là á. Ọ̀nà àbáyọ mi là á. Ọ̀nà àbáyọ tó fi jáde níbi tó wà yẹn. Bó ṣe jáde, kọ́lọ́run kó là nínú ipò tó wà yẹn. Olúwa là á. Olúwa lànà àbáyọ fún ayé rẹ. Lórílẹ̀‐èdè tí mo wà yìí, gbogbo agbára tó sí ọ mọ́lé, gbogbo agbára tó ní kó bọ́ á, ẹ porúkọ Jésù. Ẹ̀mí mímọ́ la ọ̀nà àbáyọ mi. Gbàdúrà sẹ́, Olúwa lànà àbáyọ fún mi sẹ́. Mo fẹ́ jáde nínú ipò tí mo wà yìí. Indalababo sotori abakatayaba. Motori abakushikile abakapayaba. Olúwa lànà àbáyọ fún ayé mi. Ìwọ lẹ̀kùn ńlá ṣí. Olúwa lànà àbáyọ fún ayé wọn mọ́ mi. Ìwọ ilẹ̀kùn ńlá ṣí. Porúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là. Àní kò gbàdúrà. Ọ̀nà àbáyọ ayé mi là. Ní orúkọ Jésù. O ò gbúdọ̀ ṣerú ẹgbẹ́ mọ́. Ní dayababo ṣàkàbàyà. O ò gbúdọ̀ dèrò ẹ̀yìn láyé mọ́. Ẹ gbàdúrà sẹ́. Ọ̀nà àbáyọ fún mi sẹ́.
Olúwa là kankan. Ìwọ lẹ̀kùn ńlá ṣí lónìí. Kárí ababo kóńtáyà ababo ṣì kalabaya. Olúwa lànà àbáyọ fún ayé mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, níbo ló wà? Gbàdúrà. Kárí ababo ṣéńdélébó kó pariaba. Olúwa lànà àbáyọ fún ayé mi. Ìwọ lànà àbáyọ là. Ẹ gbàdúrà, ọ̀nà àbáyọ mi là. Orúkọ Jésù dáadáa. Mo lérò pé òun gbà á. Ọ̀nà àbáyọ mi là. Àní gbàdúrà sẹ́. Ọ̀nà àbáyọ mi là. Orúkọ Jésù. Ìwọ ọ̀nà ìṣẹ́gun mi là. Rakatayaba. Ìwọ ọ̀nà ìgbéga mi là. Ó yá, gbàdúrà. Ìwọ ọ̀nà àṣeyọrí mi là. Àní porúkọ Jésù. Ìwọ ọ̀nà àbáyọ mi là. Makura bá kú ṣàtẹlẹbọ kó pariaba. Àní gbàdúrà sẹ́. Rìkẹtẹlẹba kàdéyàbò ṣùndẹlẹbọ wa. Ìwọ ọ̀nà àbáyọ mi là. Ó yá, gbàdúrà. Màmá, gbàdúrà sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa lànà àbáyọ fún mi. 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 Olúwa lànà àbáyọ fún ayé àwọn ọmọ mi. Olúwa lànà àbáyọ fún lórí iṣẹ́ mi. Olúwa lànà àbáyọ fún mi ṣẹ́. Àní gbàdúrà kọ́lọ́run kó lànà àbáyọ. Ọ̀nà àbáyọ kó là fún ọ sẹ́. Ẹ̀mí máa là fún mi. Ọ̀nà àbáyọ mi ní kíákíá, Olúwa là. Ọ̀nà àbáyọ mi, Olúwa là. Ọ̀nà ìṣẹ́gun mi, Olúwa là. Olúwa là. Borúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀. Borúkọ Jésù, kí ìyanu kó bẹ̀rẹ̀. Gbàdúrà kí ìyanu mi kó dé. Olúwa lànà àbáyọ mi. Olúwa lànà àbáyọ mi. Olúwa là àbáyọ mi. Manori seketedaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. Bàbá mi máa o, ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. Óyá, óyá, ṣe mí lógo o, bàbá Ọlọ́run ògo. Óyá, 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 ṣe mí lógo o, bàbá Ọlọ́run ògo. Óyá, ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Mo ní kó wí bẹ́ẹ̀ sẹ́. Ṣe mí lógo. Ó ṣe Hánà lógo láyé. Ṣe mí lógo. Mo ní mi gbọ́. Ó yóò ṣe Hánà lógo sẹ́. Ṣe mí lógo. Sámúẹ́lì láàrin àwọn èèyàn. Ṣe mí lógo. Dáfídì ńkọ́ lórílẹ̀‐èdè. Ṣe mí lógo. Jábésì ńkọ́ tó ti gbàgbé rẹ̀ sẹ́. Ṣe mí lógo. Ọba tó sọ pé ọ̀nà wà. Ayàgàbàyàbà. Ṣe mí lógo. Ọba tó lóun ó ṣèyanu lórí ayé rẹ̀ sẹ́. Ṣe mí lógo wá. Ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Ó yá, ó yá, ó yá, ṣe mí lógo, kábíyèsí. Bàbá, ṣe mí lógo o, bàbá, bàbá Ọlọ́run ògo. Kíákíá ṣe mí lógo o, bàbá Ọlọ́run ògo. Ó yá, ó yá, kí ẹbí kó lè mọ̀ sẹ́. Ọba tó ṣe Hánà lógo. Ọba tó ṣe Sámúẹ́lì lógo. Ísírẹ́lì àti Júdà ń kọ́. Màtáyà bàbá ló ṣàkàtàyà. Abraham kọ́sẹ́, ó ṣe lógo láyé. Bàbá Samuel ńkọ́, ó ṣe lógo láàrin àwọn èèyàn sẹ́. Jésù ńkọ́, ṣe lógo sẹ́. Bàbá mi máa ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. Ó yá, gbàdúrà. Mo ní ṣe mí lógo, bàbá, bàbá Ọlọ́run Má Jésù ṣe mí lógo o bàbá kò má di bàbá ìyà Ọlọ́run ògo. Ó yá o, Olódùmarè ṣe mí lógo o bàbá Ọlọ́run ògo. Ọba tó ṣe Ábúráhámù lógo nílé ọkọ yẹn, kó ṣe ọ́ lógo ṣẹ́, ṣe mí lógo lórílẹ̀‐èdè yìí, kó ṣe ọ́ lógo ṣẹ́, ṣe mí lógo. Àkókò èrè rẹ ti tó, ó yá kó gbàṣẹ́ máyàbá. Àkókò ayọ̀ rẹ ti tó, ó yá kó bẹ̀ sí láyọ̀. Màyádà bàbá, ìdààmú rẹ kó tán lórúkọ Jésù. Ìyanu ńlá kó bẹ̀ lórí ayé rẹ sẹ́. Ògo Ọlọ́run kó farahàn nínú ara rẹ. Mànídà bàbá kó ṣàkàtàyàbà. Ayé kó kí ọ kú orí inú ọdún ìṣẹ́. Màyádà bàbá ó ṣàkẹ́lẹ̀ àbàkàpàyàbà. Ọ̀nà àbáyọ rẹ kó là kíákíá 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 kíákíá. Àndàdà bàbá òṣì. Ọ̀nà ṣẹ́gun rẹ kó dé kíákíá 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 kíá. Ọ̀nà àbáyọ rẹ kó là kíákíá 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 kíá. Àṣẹ Ọlọ́run ni ọ̀nà àbáyọ rẹ kó là kíákíá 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 kíá. Ánìrẹ́ òkùnfà. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ kíákíá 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 kíá. Màkúrà bàbàbà. Orí ọ̀fẹ́ rẹ kó dé kíákíá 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 kíá. Bàbá mi máa ṣe mí lógo. Bàbá bàbá Ọlọ́run ògo. Ẹ porúkọ Jésù. Olúwa fẹ́ wà agbára sórí ayé mi lónìí. Ayé mi jó kúrò nínú ìpọ́njú. Ẹ wọ Ọlọ́run kó wọnú iṣẹ́ rẹ lọ. Ẹ wọ Ọlọ́run kó wọnú ayé rẹ, ayé rẹ kó kúrò nínú ìpọ́njú. Ó yá, ó yá, ó yá, porúkọ ìwọ ayé mi kúrò nínú ìpọ́njú. Lórúkọ Jésù, ìrọ̀rùn kó bá dé fún ọ látòní lọ. Mazida katayaba. Ìrọ̀rùn ni kó bá dé fún ọ. Ó yá, lórúkọ Jésù, ayé rẹ kó kúrò nínú ìpọ́njú. Ayé ọmọ rẹ kó kúrò nínú ìpọ́njú. Iṣẹ́ rẹ kó kúrò nínú ìpọ́njú. Tó wà kó kúrò nínú ìpọ́njú. Rakataya bàbá ó ṣàtà. Ó dà kí Ọlọ́run kó ṣe ọ́ lógo. Ó dà kí ẹwà kó bú jáde. Ó dà kí àṣeyọrí kó wọnú tọ̀ wá. Ó yá, ó yá, ó yá, bá mi ṣe wọ́n lógo láàárọ̀ yìí. Áńgẹ́lì tí ń péré fún ayé ẹni. Áńgẹ́lì tí ń fún ayé ẹni níre. Áńgẹ́lì tí ó wọ ayé bá rere sẹ́. Ó yá, bá mi ṣe wọ́n lógo. Màtíra bá kúndà yàbò ṣàkàtà yàbá. Ó yá, kọ́lọ́run kó ṣe ọ́ lógo láàárọ̀ yìí. Kó ṣe ọ́ lógo tọmọtọmọ. Kó ṣe ọ́ lógo tilétilé. Kó ṣe ọ́ lógo tẹbítará. Ó yá, Olúwa ṣe mí ní ògo. Màtáyàbá ṣàtàyàbò. Let God of heaven decorate your life with glory. Gbàdúrà, Olúwa ṣe mí lógo láàárọ̀ yìí. Ògo dé. Ẹ wọ Ọlọ́run bú jáde lórí ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà ṣẹ́. Kí ẹ wọ Ọlọ́run kó dé, kí ẹ wọ Ọlọ́run kó bú jáde lórí ayé rẹ ṣẹ́. Inana mama ó sando laba kumprada gaba gaba. Matoli aba ó shikele bo kumprada gaba gaba. Madike rabendele ó ṣokopayabo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí yẹ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ó yá. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí yẹ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú á rí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Bàbá, ìyanu máa, ó yá, ó yá, ó yá, ó yá. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí, ó yá o, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú á rí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Bàbá, Máa ó yá lórúkọ Jésù, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú wá rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Bàbá, ìyanu máa ṣẹlẹ̀. Ó yá, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Bàbá, Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Ó yá, ó yá, ó yá, Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Ó yá, ó yá, ó yá, Jésù ló ṣoore fún mi o. Mo ní mò ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Ó yá, ó yá, ó yá, Jésù ló ṣoore fún mi o. Bàbá, mo ń yọ̀. Bó ṣe tìrẹ, Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Ah, bàbá, mo ń yọ̀ o. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń yọ̀. Ah, Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ní mo ń yọ̀. Oya, Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Ah, Jésù ló ṣoore fún mi o. Ó yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo yọ̀. Mo ń yọ̀ o. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ẹ̀yin tẹ́ wà London yẹn, ẹ ká múra láti sábà yìí lọ lágbára Ọlọ́run ní Beacon Community Center. I'm going to repost the flyer today by God's grace and lágbára Ọlọ́run, I'm sọ pé I will just show up anytime and I probably work the showers of blessing on Facebook. So mo fẹ́ kẹ́ ẹ fi sọ́kàn pé àdúrà yóò máa tẹ̀síwájú. Ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé rẹ̀. Remember, we still have one prayer in this morning by 11 o'clock in English section. Kò má tà níwájú Ọlọ́run bóyá Yorùbá ló fi ń sọ tàbí èyìnbó ló ń dálẹ̀ méjì tó bá ṣàlẹ̀ àwájú Ọlọ́run kó ṣáà ti gbọ́ ni kádùá ṣáà ti gbà. Ó gbàdúrà fún ọ lónìí lórúkọ Jésù, ọwọ́ rẹ kò kán rí. Màkàlì àwùṣàkàlì àbá, mo súre fún gbogbo ẹ̀yin tí wà ní àdúrà yìí àtàwọn tí ó tún gbọ́ ní orúkọ Jésù, pójú òní tì yín. Ìwọ ìdààmú èèyàn làkàdí àbá ó ṣinú ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù, ó yá kó dópin lónìí. Ọwọ́ rí Ọlọ́run lórúkọ Jésù kó bá ayé rẹ pàdé. Ọwọ́ rí Ọlọ́run lórúkọ Jésù kó bá iṣẹ́ rẹ pàdé. Ai màkàlì Paul ṣáìdà, ọba tí ń gbé arí ayé ẹni fún ni lórúkọ Jésù, gbogbo rí ayé rẹ lónìí lórúkọ Jésù, kọ́lọ́run kó gbà wá fún wa. Agbá tí ń yọ ayé ẹni lẹ́nu, tí ń dààmú ayé ẹni lónìí lórúkọ Jésù, kó ṣègbéwájú ẹ. Ìrànlọ́wọ́ ńlá lórúkọ Jésù, mo ní kó dìde fún ọ. Ojú ò ní tì ọ́. Ó yá, ojú ò ní tì ọ́. Ojúmọ́ ti mọ́, ojúmọ́ rẹ kó mọ́ bá ọ. Lórúkọ Jésù, kí ayé rẹ kó kú òun òkùnkùn. Ó yẹ ẹnìkan mọ̀ ń gbàdúrà fún yẹn. Ayé rẹ lónìí lórúkọ Jésù kó kú òun òkùnkùn. Ìṣẹ́gun rẹ kó dé. Ọwọ́ rẹ kó bà á. Etí rẹ kó gbọ́. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìdààmú rẹ dópin. Agbára Ọlọ́run kan ayé rẹ lónìí. Àyàbá tìrabà kárí pàwọ́rì ṣáìdà ní orúkọ Jésù, gbogbo tó náwó sí níwájú Olúwa, ọwọ́ rẹ kó bà á ní orúkọ Jésù. Gbogbo tó wojú àdúrà fún lórúkọ Jésù kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Nàtàyàbà tárì pàwọ́rì ṣáìdà, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ò ní dèrò ẹ̀yìn láyé. Ó yá kó bẹ̀ sí lọ síwájú. Ó yá kó bẹ̀ sí lọ síwájú. Iṣẹ́ rẹ kó lọ síwájú. Ayé rẹ kó lọ síwájú. Ìdáwọ́lé rẹ kó gbàgbára. Ọmọ rẹ kó gbàgbára. Ayé rẹ kó gbàgbára ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ kó gbàgbára. Kọ́lọ́run kó fún ẹ lẹ́nu ọ̀rọ̀ sọ. Àyàbá, mo ní kó rí sọ. Mo ní kó rí wí. Mo ní kó rí sọ. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo yóò mi ẹ símọ́, kọ́lọ́run kó yà símọ́, agbára jíǹde kó balẹ̀.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. Jésù. It's not too late. Make sure if you want this thing to continue, just for me to come out and show up anytime, make sure you share the prayers. Hallelujah. Make sure you share that prayer this morning. Make sure you do that. Make sure if you just want me to come and show up like this, make sure you share that prayer. The Lord will bless you. Oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, àdúrà rẹ ti gbà. Lénìí kò rí ìyanu. Ìyanu kó kanlẹ̀kùn rẹ.
Àmín.
Àṣẹ Olúwa ni. Ìyanu kó kanlẹ̀kùn rẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo yẹn sọ pé ó ti rí bẹ́ẹ̀ fún mi sẹ́.
Ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀ fún ẹ. Ire dé, ire dé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. And that's my number, UK number. God bless you. And you can still call me on the number, the American number. I'll pick it up. Don't worry. There's no charges to you. Hallelujah. God bless you. Bye bye. Ìwọ tó ń pè